Tó kú ẹ̀, Ẹ̀gbin Ọ̀run lè fún yàn lójú ẹ̀, ó lè nira ẹ̀ lára torí pé ó fẹ́ dùn yàn nínú. Ẹ̀gbin Ọ̀run ràn àwọn èèyàn púpọ̀ lọ́wọ́, àmọ́ mi ò rẹ́ni tó gbé Egbin dìde ní ìsà òkú. Ẹ̀gbin Ọ̀run dára ló ṣe tètè kú. Ká ní kó dájú, kó dájú díẹ̀, bóyá kò bá máa tètè kú. Ikú tó kú yìí, ikú pé mo dára ló kú, ikú pé mo dára. Mo wá gbàdúrà Ọlọ́run wọlá wákàtí èkó bá mi dá ọmọ ẹ sí, kó má jẹ́ káwọn ọmọ yẹn ráre báwa ṣe ráre nígbà tí ìyá wa kú, torí pé tí ìyá wa kú, aráre aráre gidi, àwọn ọmọ yóò gbọ́dọ̀ ráre. Ọlọ́run ṣàánú mi, ọ̀rọ̀ mi lọ́wọ́ káwọn ọmọ yìí má ráre o. Jésù Olúwa wa.
Ẹ ṣe. Ẹni kejì.
Praise the Lord.
Hallelujah.
Praise the Master Jesus. My name is David Babatunde Kazim.
Má dàbí sójú kíní o.
I'm a direct driver. And látìgbà tí mo ti ń wà wọ́n, I discovered something. I think I mentioned it when she was having her birthday. Mo ní, unfortunately, people see her as a human being. Mo ní, but she's not a human being. Mo ní, this is a prophet, this is a prophet, and this is an angel. Tọ́lọ́run kàn mọ̀ọ́mọ̀ yọ̀ǹda fún àkókò àti àgbà tá a wà yìí because she's just selfless. Ọ̀pọ̀ ìgbà lẹ́gbẹ́ máa ṣe nǹkan tó yẹ pé ó ní lára, ṣùgbọ́n àwọn ènìyàn nímọ̀, wọ́n máa fi pé bóyá bó ṣe wà nìyẹn. Ó nira ẹ̀ lára láti tá àwọn ènìyàn lọ́rùn. She is a good person. I have never worked with a boss that is as good as she is. Bóyá ẹ̀mí ṣì ń bọ̀ tí màá ṣe bá ṣiṣẹ́ in the future, I don't know, but she's just an exemplary somebody, very calm, very human and very loving. Mi ò tí ì rí èèyàn tó bá rìn tó dàbí pé bóyá ó kórìíra ẹ̀. She gives freely with joy. She's a joyful giver. Bí Bíbélì ṣe sọ pé ká máa gbé ìgbé ayé wa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé ìgbé ayé. Mo gbàdúrà, ibi tí wọ́n lọ, kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Jésù Olúwa wa.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí pé tá a bá fi ààyè sílẹ̀ fún gbogbo èèyàn, ìjẹ́rìí yẹn náà la máa jẹ́ títí ilẹ̀ máa fi ṣú lénìí. A ó tẹ̀síwájú nígbà tí a ó kọrin tí ó mú wa láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí. Hymn CNS 320, Jésù yè títí ayé, ẹ̀rù ikú kò bà mí mọ́.
Jésù yè
Títí ayé.
Ẹ̀rù ikú kò bà mí mọ́. Jésù yè nítorí náà. Isà òkú kò ní pa